This morning.
Ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́, a gbé orúkọ rẹ ga ní àárọ̀ yìí.
The Savior of mankind, we bless your name this morning.
Olùgbàlà gbogbo ènìyàn, a gbé ọ ga ní àárọ̀ yìí.
We give all the praise to you, Lord.
A fi gbogbo ògo fún orúkọ rẹ.
We thank you, Lord, because our gathering is unto you.
A dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ìpéjọpọ̀ wa sí ìwọ Ọlọ́run ni.
We thank you, Lord, because you are here with us.
A dúpẹ́ torí pé o wà níhìn pẹ̀lú wa.
And we thank you for yet another wonderful thing you're doing in our lives this morning.
A dúpẹ́ fún ohun ìyanu tí ó tún ṣe nínú ayé wa.
Thank you, everlasting Father.
A dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run alágbára.
We give praise to you, O Lord.
A fi ògo fún ọ.
For in Jesus' mighty name we have prayed.
Amen.
Let's have a seat.
Ẹ jẹ́ kí a jókòó.
I want to thank God for this special privilege to stand before God's people.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ pàtàkì tí a fi fún mi láti dúró níwájú ẹ̀yin ènìyàn Ọlọ́run.
And I want to thank God for our daddies who have given us the grace to stand before the people of God this morning.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n fún mi ní oore ọ̀fẹ́ láti dúró níwájú àwọn èèyàn Ọlọ́run ní àárọ̀ yìí.
I'm sure it's their delight to see us, the children, grow like this before their face.
Mo mọ̀ pé ìdùnnú wọn ni láti rí pé àwọn ọmọ wọn ń dàgbà bí eléyìí ní ojú ayé wọn.
And we are also delighted that we're standing in the will of the Lord they have given us.
Inú wa náà sì ń dùn pé à ń dó nínú ìfẹ́ Ọlọ́run èyí tí wọ́n fi lé wa lọ́wọ́.
I trust the Lord God Almighty to give us His word this morning that will change our lives.
Mo ń gba Ọlọ́run gbọ́ láti fún wa ní ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó yí ayé wa padà ní àárọ̀ yìí.
The word we are considering this morning is grace to live spotless.
Oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé àìlábàwọ́n òun ni à ń gbé yẹ̀wò ní àárọ̀ yìí.
And I just want us to go straight to God's word. Can we open our Bibles to Ephesians chapter 1, verse 3 to 4?
Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sínú ìwé Éfésù orí 1, ẹsẹ̀ 3 sí 4.
Ephesians chapter 1, verse 3 to 4.
Éfésù orí 1, ẹsẹ̀ 3 sí 4.
Blessed be God, the Father of our Lord Jesus Christ,
Olùbùkún ni Ọlọ́run àti Bàbá Jésù Kristi Olúwa wa,
who has blessed us with all spiritual blessings
ẹni tó fi gbogbo ìbùkún ẹ̀mí nínú àwọn ọ̀run bùkún wa
in heavenly places in Christ, according as He hath chosen us in Him before the foundation of the world,
nínú Kristi Jésù, àní gẹ́gẹ́ bí ó ti yàn wá nínú rẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé,
that we should be holy and without blame before Him in love.
kí àwa kó lè jẹ́ mímọ́ àti aláìlábùkù níwájú rẹ̀ nínú ìfẹ́.
We want to thank God for the theme we've been considering, the undefiled in the way.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí a ti ń gbéyẹ̀wò ní ti ọdún yìí, ẹni tí ó pé ní ọ̀nà náà.
And another way of recapping our theme is actually holiness.
Ọ̀nà mìíràn tá a tún fi lè gbé ọ̀rọ̀ náà gbà ni pé ìwà mímọ́.
And this morning we are looking at the grace to live spotless,
A sì ń wo oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé àìní àbàwọ́n.
The grace to be holy,
Oore ọ̀fẹ́ láti jẹ́ mímọ́.
The grace to be blameless.
Oore ọ̀fẹ́ láti jẹ́ ẹni aláìríwísí.
Not before the sight of men, but before the sight of God.
Kì í ṣe níwájú ènìyàn ṣùgbọ́n níwájú Ọlọ́run.
For holiness unto men may not exactly mean holiness unto God.
Ìwà mímọ́ sí ènìyàn ó lè má jẹ́ ìwà mímọ́ sí Ọlọ́run.
We are looking at the grace that the Lord Jesus Christ had brought as a provision for us to live holy.
A fẹ́ wo oore ọ̀fẹ́ tí Jésù Olúwa ti mú wá kí a bá lè gbé ìgbé ayé ìwà mímọ́.
And I need to just set this foundation very clear this morning in that Ephesians chapter 4.
Mo ní láti fi gbùngbùn ọ̀rọ̀ náà lélẹ̀ nínú ìwé Éfésù orí 1, orí 4.
Chapter 1, verse 4.
Orí 1, ẹsẹ̀ 4.
Every one of us must realize that we are called to holiness.
Gbogbo wa gbọ́dọ̀ mọ̀ pé a pè wá sí ìwà mímọ́.
The Bible says in that verse 4, He said, He predestined us before the foundation of the world that we should be holy.
Ẹni tó ti yàn wá ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé kí a lè jẹ́ mímọ́ ní ẹsẹ̀ 4 yẹn.
The mind and the intent of God right before the foundation of the world was that people that He was going to create, His children, were going to be holy.
Ohun tí ó wà ní ọkàn Ọlọ́run kó tó di pé ó dá ènìyàn ni pé ènìyàn tí èmi yóò dá ó gbọ́dọ̀ jẹ́ mímọ́.
And it's important we understand what this holiness, as God sees it, means.
A sì gbọ́dọ̀ mọ pàtàkì rẹ̀ àti gẹ́gẹ́ bí Ọlọ́run ti rí ìwà mímọ́ yìí.
And basically, I'm touching two areas in which we must understand about holiness at this morning.
Èmi ó fi ẹnu bà ipa méjì tí a ní láti mọ̀ nípa ìwà mímọ́ ní àárọ̀ yìí.
Delivered from evil,
Láti gbà wá kúrò nínú ewu.
Consecrated unto God.
Àti láti yà wá sọ́tọ̀ fún Ọlọ́run.
Delivered from evil,
Ẹni tí ó gbà wá kúrò nínú ewu.
Consecrated unto God.
Tí a sì yà sọ́tọ̀ fún Ọlọ́run.
Delivered from sin,
A gbà á kúrò nínú ẹ̀ṣẹ̀.
Delivered from the rulership of Satan,
A gbà á kúrò lọ́wọ́ ìṣàkóso Sátánì.
And consecrated as a property unto God.
A yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí ohun èlò ti Ọlọ́run.
Sanctified from sin,
Èyí tí a yà sí mímọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀.
Consecrated unto God.
A wá yà sọ́tọ̀ fún Ọlọ́run.
Jesus came to deliver us from the power and the rulership of sin.
Jésù wá láti gbà wá kúrò lọ́wọ́ agbára àti ìṣàkóso ẹ̀ṣẹ̀.
He didn't stop there. As he delivered us, he consecrated us unto God.
Kò dúró níbẹ̀ yẹn nìkan, bó ti gbà wá, ó sì wá yà wá sọ́tọ̀ fún Ọlọ́run.
Because his intent was not actually only to deliver us from sin, but that hence after we are delivered from sin, we are given unto God as a property.
Kì í ṣe pé ó fẹ́ gbà wá kúrò nínú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ó tún ní èrò pé kí ó lè yà wá sí ọ̀tọ̀ fún Ọlọ́run gẹ́gẹ́ bí ohun èlò rẹ̀.
That is the utmost intent of the Lord, that the children, his own children, belong unto him and he will have the full right of ownership over their lives.
Ohun tó wà lọ́kàn rẹ̀ ni pé kí àwọn ọmọ rẹ̀ kí wọ́n lè jẹ́ tirẹ̀, kí wọ́n sì lè ní ẹ̀kúnrẹ́rẹ́ ohun tí ó ń jẹ́ ti Ọlọ́run.
The joy of the Lord is not fulfilled yet over a saved soul that have just been delivered from sin but not yet fully belonging to God.
Ayọ̀ Ọlọ́run kò tí ì kún lọ́wọ́ ẹlẹ́ṣẹ̀ tí a gbàlà ṣùgbọ́n tí ò tí ì di ti Ọlọ́run pátápátá.
Sin was not going to be the problem in the initial states if not because Satan came in.
Tí kì bá ṣe pé Sátánì wọlé, ẹ̀ṣẹ̀ ìbá má ti jẹ́ wàhálà fún wa.
We were created originally belonging to God.
A dá wa láti wà fún Ọlọ́run nígbà tí a dá wa ní ìpilẹ̀ṣẹ̀.
We were created originally holy unto God as a property unto Him.
A dá wa ní mímọ́ ní ìpilẹ̀ṣẹ̀ láti jẹ́ ohun èlò fún Ọlọ́run.
The issue of sin came in when Satan deceived human beings.
Nígbà tí ẹ̀ṣẹ̀ wọlé ni Sátánì tan ènìyàn jẹ, ẹ̀ṣẹ̀ wá wọlé.
And the issue of sin that has become so much issue with us as human beings today was not actually the real issue with God initially.
A rí i pé ẹ̀ṣẹ̀ wá jẹ́ ohun pàtàkì nínú ayé ènìyàn lónìí, ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ti là á kalẹ̀ ní ìbẹ̀rẹ̀ nìyẹn.
The utmost end of what God is doing with us as His creature is that we will belong fully to Him, such that at any point in time, God has a right of ownership over us.
Ohun tí Ọlọ́run ń ṣe ni pé ní gbogbo ìgbà kí a lè jẹ́ tirẹ̀, kí ó sì lè jẹ́ alákòóso wọ nínú ayé wa.
But we can't deny the reality of the power that sin has taken over us.
A ò wá lè sẹ́ pé ẹ̀ṣẹ̀ kò ti mú ní agbára lórí wa.
And that's the reason why we're considering this morning what is God's provision for us to be able to live holy.
Òun náà la ṣe fẹ́ gbé yẹ̀wò láàárọ̀ yìí, kí ni Ọlọ́run ti ṣètò fún wa ká lè gbé ìgbé ayé ìwà mímọ́.
Now, in the course of many of the teachings we've been having in this conference, which the Lord had blessed us through so much,
Nínú àwọn ẹ̀kọ́ tí a ti ń gbé yẹ̀wò nínú ìpàgọ́ tí Ọlọ́run ti fi bẹ̀rẹ̀ sí bùkún fún wa,
I am afraid if we don't add this dimension this morning, some of us might have, by these teachings, seen the holiness of God in the course of the teachings. And what actually comes to our mind is, can I meet the standard?
Ó ń bà mí lẹ́rù tó ṣe pé tí a bá fẹnu bà ibi yìí pé tí ọ̀pọ̀lọpọ̀ bá ń wo ìgbé ayé ìwà mímọ́ tí a ń gbé kalẹ̀, á wá sọ pé, "Ah, ǹjẹ́ èmi lè gbé ìgbé ayé ìwà mímọ́ báyìí?"
The holiness of God that is taught to people without grace taught also, we only make men to see God's holiness as a standard they cannot meet.
Ìwà mímọ́ tí a fi ń kọ́ àwọn èèyàn, tí a ò bá fi oore ọ̀fẹ́ kún, á jẹ́ kí àwọn èèyàn máa wò pé ǹjẹ́ èmi lè dé gbèdéke ìwà mímọ́ tí Ọlọ́run béèrè yìí?
The standard of God is so high that at the sight of it, any human being, Isaiah in Isaiah chapter 6 saw that holiness, though he was a preacher of the law of the Lord, a prophet declaring the mind of the Lord before that time. But the day he had an encounter with the holiness of God, he said, "Woe unto me, for I am a man of unclean lips."
Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Àìsáyà orí 6, a rí pé ó jẹ́ wòlíì Ọlọ́run tó sì ti ń sọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n nígbà tí ó rí gbèdéke ìwà mímọ́ Ọlọ́run, ó wá bẹ̀rẹ̀ sí sọ pé ègbé ni fún un nítorí pé òun jẹ́ aláìmọ́ ètè.
Because he saw his dirtiness in the light of the holiness of God, which was so high.
Ó rí èérí àyà rẹ̀ nínú ìwà mímọ́ Ọlọ́run èyí tí ó ga.
And that was all that the holiness of God revealed unto men without the grace also revealed unto them we bring to them.
Ohun tí ìwà mímọ́ Ọlọ́run sì máa ń fi hàn ènìyàn nìyí láìsí oore ọ̀fẹ́ Ọlọ́run èyí tí a tún fi hàn.
I bring the word of God to you here this morning who have heard the teachings of the Lord and have been so much scared because you have seen how much you are dirty in the light of God's holiness that have been revealed through this conference. But I bring the God's word as a grace, that's as a provision that will help you To meet that standard.
Mo mú ọ̀rọ̀ Ọlọ́run wá sínú ayé rẹ ní àárọ̀ yìí gẹ́gẹ́ bí pé o ti rí ìwà mímọ́ Ọlọ́run nínú ayé rẹ pé ìwọ ò lè gbé gbèdéke náà, ṣùgbọ́n mo wá fi oore ọ̀fẹ́ Ọlọ́run mú ọ wá nínú ọ̀rọ̀ náà láàárọ̀ yìí pé ìwọ náà lè ṣe é.
But let us settle this first very quickly, that it is not in any flesh or any human being to please God in holiness.
Ẹ jẹ́ kí eléyìí kó yé wa, kò sí nínú agbára ènìyàn láti lè ṣe kíni, láti lè wu Ọlọ́run nínú ìwà mímọ́.
The best of the good works that men can praise, the Bible says, is a filthy rag before the Lord.
Ohun gbogbo tí èèyàn lè ṣe nínú agbára rẹ̀, ó dàbí àkísà ẹlẹ́gbin.
And I just want us to establish that from the book of 1 Thessalonians chapter 5 verse 3 this morning.
Ẹ jẹ́ kí a lọ sínú ìwé Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ kẹtàléní
1 Thessalonians chapter 5 verse 23.
Orí 5 ẹsẹ̀ 23.
He said, "And the very God of peace sanctify you wholly. And I pray God your whole spirit and soul and body be preserved blameless unto the coming of our Lord Jesus Christ."
Kí Ọlọ́run àlàáfíà tìkára rẹ̀ kí ó sọ yín di mímọ́ pátápátá, kí a sì pa ẹ̀mí àti ọkàn àti ara yín mọ́ pátápátá ní àìlábùkù ní ìgbà wíwá Olúwa wa Jésù Kristi.
Sorry, let me quickly come from an angle of an economist this morning.
Wọ́n fẹ́ wá láti inú ẹ̀kọ́ ìmọ̀ owó àti.
I was taught as an economist about which many of us would have heard, law of demand and supply.
Wọ́n ń sọ nípa òfin tí ó wà ní pé à ń béèrè nǹkan àti à ń fi nǹkan fún ni.
And I want God to help us to understand this morning how actually the dispensation of grace is totally different from the dispensation of the law, especially in the victory over sin that it offers.
Mo fẹ́ kí a mọ̀ pé ìgbà òfin ó yàtọ̀ sí ìgbà oore ọ̀fẹ́, pàápàá nínú ohun tí a sọ yìí.
Now consider the law system, the Old Testament, as God demanding that people, his creature, would meet his high standard.
Ní inú májẹ̀mú láíláí, ní ìgbà òfin, a rí pé Ọlọ́run fún wọn ní ọ̀nà èyí tí wọ́n fi máa dé gbèdéke rẹ̀.
I said, picture that Old Testament as God demanding from you and I that this is my righteousness, and if you don't meet it, I will kill you.
Ẹ jẹ́ kí a wá wò nínú ọkàn wa pé bí Ọlọ́run ti wá gbé kalẹ̀ fún wọn pé tí ẹ ò bá ti dé gbèdéke ìwà mímọ́ mi, èmi yóò pa yín run.
See grace that Jesus Christ brought, not reducing that standard. Grace does not reduce the standard of God's righteousness, but grace now brings the power, supernatural, inexplainable power, to be able to meet that righteousness.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kò wá tàbùkù gbèdéke tí Ọlọ́run ti gbé lẹ̀, ṣùgbọ́n ó wá fún wa ní agbára láti dé gbèdéke tí Ọlọ́run ti gbé lẹ̀.
And I need to touch that very specifically because grace must not be thought of as an indulgence for sin.
Ìdí tí mo fi ń sọ eléyìí ni pé a ò gbọ́dọ̀ wá sá sí abẹ́ oore ọ̀fẹ́ ká bẹ̀rẹ̀ sí máa dẹ́ṣẹ̀.
Grace of the Lord Jesus Christ came to give us the power to be able to meet the righteous demands of the law.
Oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó wá nípasẹ̀ Jésù Kristi, ó wá fún wa ní agbára láti lè dé gbèdéke ìwà àti òdodo tí Ọlọ́run ti gbé kalẹ̀ fún wa.
And the rest of my message this morning will be based on practical illustration that we'll read in the Bible, and I'll just share one of my own experiences, and we'll start praying.
A ó máa fìdí ọ̀rọ̀ tó kù múlẹ̀ nínú Bíbélì, èmi náà sì wá sọ ìrírí tèmi fún yín.
Let's look at a man, and probably you can share with his own, identify with his own experience this morning in Romans chapter 7.
Róòmù orí 7.
Romans chapter 7.
Ìwé Jésù ti Róòmù orí 7.
I read verse 19.
Ẹsẹ̀ 19.
Please, I like you to listen, and probably this is your experience. Now, we are not talking to unbelievers this morning. We are talking to believers.
A ò bá àwọn aláìgbàgbọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn tí ó ti gbàgbọ́ ni a ń bá sọ̀rọ̀ ní àárọ̀ yìí.
And this man giving this account here gave this account as a believer experience.
Ẹni tí ó ń sọ̀rọ̀ níyìn, òun náà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí a ti gbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀.
He said, "For the good that I would, I do not.
Nítorí ire tí èmi fẹ́, èmi kò ṣe é.
But the evil which I would not,
Ṣùgbọ́n búburú tí èmi kò fẹ́, èyí ni èmi ń ṣe.
that I do." Now, if I do that I would not,
Ṣùgbọ́n bí ó bá ṣe pé ohun tí èmi kò fẹ́ ni èmi ń ṣe,
it is no more I that do it,
èmi kì í ṣe é mọ́,
but the sin that dwelleth in me.
bí kò sí ẹ̀ṣẹ̀ tí ń gbé inú mi.
I find then a law.
Ǹjẹ́ mo rí ní ti òfin pé
When I would do good,
Bí èmi ti fẹ́ láti máa ṣe rere, búburú á máa wà lọ́dọ̀ mi.
evil is present with me. Now, one funny experience about Christian journey sometimes is that sincerity is not enough.
Ohun tí ó ṣe kàyéfì nínú ìgbé ayé Kìrìsìtẹ́nì pé a ò jẹ́ olóòótọ́.
I don't know if I have a witness in the house this morning that sometimes you are sincerely willing to do the will of God. You can't just explain why you are doing exactly the opposite.
Mi ò mọ̀ bóyá a rí irú èèyàn bẹ́ẹ̀ pé ó tiẹ̀ o fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n ohun tó lòdì ló bẹ̀rẹ̀ sí í ṣe.
You come to conferences like this and actually your heart is provoked. You see what God wants from you, you see what God is requiring of you, and eventually you go back determined with full determination. But else, 2 weeks after that, you just can't explain why you keep falling back into that sin.
O ti wá sí ìpàgọ́ bí eléyìí, ọkàn rẹ sì ti gbọgbẹ́ pé à èmi fẹ́ ṣe ohun tí Ọlọ́run ti sọ yìí, ṣùgbọ́n lẹ́yìn ọ̀sẹ̀ 2 wá bẹ̀rẹ̀ sí padà sí ohun tó ti ṣe tẹ́lẹ̀.
Such that many times, even your journey as a Christian who cannot please God, when actually you are sincerely willing to please God, is frustrating unto yourself.
Ṣùgbọ́n nípa pé o tiẹ̀ ti pinnu láti ṣe ìfẹ́ ọkàn rẹ, ṣùgbọ́n ó ń ṣe ohun tó lòdì, ó wá bẹ̀rẹ̀ sí bá ìjákulẹ̀ pàdé.
This is the account of this kind of man here.
Èyí náà ni ọkùnrin yìí sọ níyìí.
He said, "I know what God wants me to do."
Mo mọ tí Ọlọ́run fẹ́ kí n ṣe.
And I actually sincerely desire to do it.
Mo sì fẹ́ ṣe é ní tòótọ́.
He said, "But anytime I want to do that good,
Ṣùgbọ́n ìgbàkigbà tí bá tiraka láti ṣe rere yìí,
I end up doing the evil that I did not want to do."
ibi tí èmi ò fẹ́ ṣe ni mo bẹ̀rẹ̀ sí í ṣe.
But now hear the good news which we are preaching about this morning.
Ṣùgbọ́n ẹ gbọ́ ìròyìn ayọ̀ tí a ń sọ ní àárọ̀ yìí.
Chapter 8, verse 1 and 2.
Orí ìkẹjọ, ẹsẹ̀ ìkíní àti ìkejì.
He said, There is therefore now no condemnation
Ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí
to them which are in Christ Jesus,
fún àwọn tó wà nínú Kristi Jésù, àwọn tí kò rìn nípa ti ara, bí kò ṣe nípa ti ẹ̀mí.
who walk not after the flesh, but after the Spirit. For the law of the Spirit of life
Nítorí òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù ti sọ mí di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú.
in Christ Jesus hath made me free from the law of sin and death. I'm sure if I were in your shoes listening this morning, my expectation would be, how can I receive the grace that will make me not to live this kind of on and off Christian life? A grace to live a consistently holy life unto God.
Tó bá ṣe pé èmi ló jókòó bíi tiyín, mo mọ̀ pé ìbéèrè tí ó máa wá sí mi lọ́kàn ni pé báwo ni wọ́n ó ṣe gba oore ọ̀fẹ́ tí ó fi gbé ìgbé ayé Christian tó ń tẹ̀síwájú yìí tí ò fi ní máa fòníkú fọ̀la dìde.
And that's what we're looking at in that verse 2.
Òun náà ni a wò nínú ẹsẹ̀ kejì yìí.
He said, "For the law of the Spirit of life
Nítorí òfin ẹ̀mí ìyè
in Christ Jesus hath made me free from the law of sin and death."
nínú Kristi Jésù ti sọ mí di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú.
What's this law of the Spirit of life in Christ Jesus?
Kí ni òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù?
It's actually the law of grace.
Òun náà ni òfin oore ọ̀fẹ́.
And that's what we want to quickly talk about.
Ohun tí a sì fẹ́ mẹ́nu bà nìyí.
Now, please, I'd like us to listen very well at this junction because many of the times when we ask God to give us grace to live holy, many of the times, myself inclusive, so I'm not exempting myself, many of the times we actually don't have an understanding of how God will give us that grace.
Gbogbo wa nígbàkúgbà tá a bá ń béèrè pé kọ́lọ́run kó fún wa ní oore ọ̀fẹ́, a kì í ní òye tí ó kún lẹ́kùnrẹ́rẹ́ nípa bí Ọlọ́run yóò ṣe ṣe nǹkan yìí.
When you come and ask God for grace, how exactly does God give that grace that you will know that you have received that grace?
Tí a bá béèrè fún oore ọ̀fẹ́, báwo ni a ó ṣe mọ̀ bí pé Ọlọ́run ti yọ̀ǹda oore ọ̀fẹ́ yìí fún wa?
Now, grace is not something imaginary.
Kì í ṣe ohun kan tí a kàn ń forí rò lásán.
Grace, the Bible says, is the Lord Jesus Christ Himself.
Oore ọ̀fẹ́ ó jẹ́ Olúwa wa Jésù Kristi.
John chapter 1, verse 14, he said that the Word became flesh and dwelt among men, and we behold his glory as that of the only begotten of the Father, full of grace and truth. That's Jesus.
Yohanu orí kìíní ẹsẹ̀ kẹrìnlá sọ fún wa pé ọ̀rọ̀ náà di ara, ó sì di ènìyàn, a wá rí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, èyí tí í ṣe Jésù Kristi.
Now, when I come to ask God for grace, what exactly am I asking for?
Tí a bá ń béèrè fún oore ọ̀fẹ́, kí ni nǹkan tí mo ń béèrè?
Now, may we first settle this.
Ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú èyí.
That grace is not generic. Grace can be applied specifically to different areas of our life, such that I can ask God for grace for healing. I can ask God for grace for holiness. I can ask God for grace for prosperity. Same grace, same Jesus Christ. Must follow.
Lord. Now, when God created man,
Nígbà tí Ọlọ́run dá ènìyàn,
this was the original design.
ohun tí Ọlọ́run ní lọ́kàn nìyí.
The Bible says he formed man out of the dust of the ground, the body.
Ó mú ènìyàn láti inú erùpẹ̀ jáde wá.
He said he breathed the breath of life into him and he became a living being.
Ó sì mí èémí ìyè sí, èèyàn sì di alààyè ọkàn.
And I'm sure nobody is contesting the known fact that man is a tripartite being with a spirit and a soul and a body.
A rí pé kò sí ẹni tó lè ṣe àríyànjiyàn torí pé ènìyàn jẹ́ mẹ́ta lọ́kan: ọkàn, ẹ̀mí àti ara.
Now, don't forget that God said, "Let us create man in our own image."
Ẹ má jẹ́ á gbàgbé torí pé Ọlọ́run sọ pé ẹ jẹ́ kí á dá ènìyàn ní àwòrán ara wa.
What was the design of God in mind when He wanted to create us in His own image?
Kí ni ó wà ní ọkàn Ọlọ́run nígbà tó fẹ́ dá wa ní àwòrán ara rẹ̀?
There is a God in heaven who is full of a life of holiness.
Ọlọ́run kan wà ní ọ̀run tí ó kún fún ìgbé ayé ìwà mímọ́.
He wants to create children on earth who will reflect His own life on earth.
Ó fẹ́ dá ènìyàn sí ayé èyí tí ó máa jẹ́ àwòrán ògo rẹ̀.
For that human being to be able to reflect his own life, there must be something in him that can connect to God's life.
Kí ènìyàn kó tó lè fi ògo yìí hàn, ohun kan gbọ́dọ̀ wà nínú ayé rẹ̀ tí ó máa jẹ́ ìtànṣán.
And the Bible made us to know that God is a spirit and they that must worship him must worship him in spirit and truth.
Àwọn Bíbélì fi yé wa pé ẹ̀mí ni Ọlọ́run, àtàwọn tó bá fẹ́ sìn wọn kò lè ṣe àìsí ní ẹ̀mí àti ní òtítọ́.
Hence, a need for man to have a spirit which was the direct part of him he used to communicate with God.
Ènìyàn sì gbọ́dọ̀ ní ẹ̀mí èyí tí ó fi máa bá Ọlọ́run yìí sọ̀rọ̀.
And what was the experience of the first man who was created in the design of God?
Kí ni ìrírí ọkùnrin àkọ́kọ́ tí a kọ́kọ́ dá ní àwòrán Ọlọ́run?
God as a spirit was bringing life all the time to his spirit.
Ọlọ́run ẹ̀mí ó mú ìyè wá sínú ẹ̀mí ìyè tó wà nínú ọkùnrin náà.
And his spirit, the spirit of the man, the human spirit,
Okay, ẹ̀mí tí ọkùnrin yìí
controls the soul and the body by the life of God.
ṣe àkóso ọkàn àti ara gẹ́gẹ́ bí ti ìyè ti Ọlọ́run.
I don't have time to begin to tell us that we have our intellect, our decision making, our affection sitting in the soul.
A nínú ọkàn wa, a ní ìrònú wa, a ní ìmọ̀lára èyí tí ó jókòó síbẹ̀.
So the design of God was that as life was coming from God into human spirit, that life was going to be controlling their decision, their affection, their outward living of man from his soul.
Gẹ́gẹ́ bí ìyè tí Ọlọ́run ti ń wọnú ìyè ti ènìyàn, òun yóò bẹ̀rẹ̀ sí ṣàkóso èrò rẹ̀, ìwà rẹ̀ àti ohun gbogbo tí ó máa ṣe.
The best of what the body was designed to do was to carry out instruction given to it by the soul.
Ohun tí a wá dá àgọ́ ara fún ni pé kó bẹ̀rẹ̀ sí gbọ́ràn sí ohun tí ọkàn bá ti sọ fún un.
So as the life of God comes from his own spirit
Gẹ́gẹ́ bí ìyè tí Ọlọ́run ti wá láti òkè sínú ẹ̀mí ti ènìyàn, sínú ẹ̀mí ti ènìyàn,
into the spirit, into the spirit of human being, it controls his soul, And his soul gives instruction to his body.
yóò bẹ̀rẹ̀ sí ṣàkóso ọkàn. Ọkàn náà yóò wá bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ fún ara láti ṣe.
So each time you saw Adam, each time you saw that first man taking any decision, he was primarily taking a decision influenced directly by the life of God.
Ní ìṣiṣẹ́ kì í ṣe tí Ádámù bá ń gbé, ó ń gbé ìgbésẹ̀ tí Ọlọ́run fún ara ẹ̀ gan tó ti sọ fún.
Don't forget that John chapter 1 verse 4 said that life which was in Christ Jesus was the light of men in their soul.
A rí pé ìyè náà gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 4 pé ìyè náà òun náà ní ìmọ́lẹ̀ fún aráyé.
So what happened when sin came in?
Kí ló wá ṣẹlẹ̀ nígbà tí ẹ̀ṣẹ̀ dé?
That spirit died.
Ẹ̀mí yẹn ó kú.
He could not connect with God again.
Kò lè so pọ̀ mọ́ Ọlọ́run mọ́.
The soul that was meant to be depending on the spirit, the life of God, became independent on his own, taking decision on his own.
Ọkàn tí ó yẹ kí ó máa gbọ́ láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run kò wá lè gbọ́ mọ́, wá bẹ̀rẹ̀ sí gbọ́ ṣe ti ara rẹ̀.
And Jeremiah made me to understand that it was not designed that man should direct his own way.
A sọ fún wa nínú ìwé Jeremáyà pé kò tọ́ fún èèyàn láti máa darí ara rẹ̀.
So when men began to direct their own ways, they were directing their ways into evil.
Nígbà tí èèyàn wá bẹ̀rẹ̀ sí ṣàkóso ara rẹ̀ nínú ọkàn rẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ṣàkóso sínú ibi.
So what did Jesus come to do back?
Kí ni nǹkan tí Jésù Olúwa wá láti wá ṣe?
Jesus came to bring the life that was lost in the spirit back into the spirit.
Ẹ̀mí ìyè tí a ti sọnù nínú ọkàn ti ara wa yẹn, òun Jésù Olúwa wá sínú ayé láti wá dá padà.
Such that primarily a man cannot please God except The origin of his actions of pleasing God starts from the spirit.
Ènìyàn kò lè wu Ọlọ́run bí kò bá ṣe pé ìdí tí Ọlọ́run fi dá ènìyàn tó láti inú ọkàn ènìyàn wá téèyàn bẹ̀rẹ̀ sí ṣe ìfẹ́ ti Ọlọ́run.
Such that, children of God, when you take decision of your own, it may be the best decision in the sight of men, but actually originated from your soul. It was not from the Spirit of God. Through your spirit, God says that decision is like a filthy rag.
Tí a bá ṣe ìpinnu láti inú ọkàn wa, ó tẹ̀lé dára ní ojú èèyàn, ṣùgbọ́n tí kò wá láti inú ẹ̀mí Ọlọ́run, Bíbélì pè ní àkísà ẹlẹ́gbin.
Now, the grace that we are talking about this morning is the life of God that keeps flowing to your spirit, influencing your life as if you are under automation.
Oore ọ̀fẹ́ Ọlọ́run tí a sọ ní àárọ̀ yìí náà ni pé ìyè tí Ọlọ́run èyí tí ó wá sínú ọkàn wa, èyí tó bẹ̀rẹ̀ sí í ṣàkóso ọkàn wa nígbà tó bá ṣe wípé remote control.
When the spirit of any man is filled with that life, it controls his actions and his disposition towards life. And we see God's life primarily reflected.
Nígbà tí ẹ̀mí Ọlọ́run tó wá kúnnú ọkàn ènìyàn nínú oore ọ̀fẹ́ tí a sọ yìí, yóò wá bẹ̀rẹ̀ sí máa darí ènìyàn láti máa gbé àwọn ìgbésẹ̀ àti àwọn ìpinnu rẹ̀.
And when we receive that grace, how does it actually act? Titus chapter 2, verse 11.
Títù orí 2 ẹsẹ̀ 11. Tí a bá gba oore ọ̀fẹ́ yìí, báwo ni ó ṣe bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́?
Titus chapter 2.
Títù orí 2.
It says, "For the grace of God that bringeth salvation hath appeared unto all men."
Nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó mú ìgbàlà wá, ó ti fi ara hàn fún gbogbo ènìyàn.
Please, if you have your Bible there, can you read verse 12 together with me?
Orí ẹsẹ̀ 12.
It said what? Teaching us.
Ó ń kọ́ wa.
So, what does grace do for us?
Kí ni oore ọ̀fẹ́ ṣe fún wa?
How does grace lead us?
Kí ni oore ọ̀fẹ́ ṣe ń ṣamọ̀nà wa?
Praise the Lord. Are we together, everybody? How does grace act on us?
Báwo ni oore ọ̀fẹ́ ṣe ń ṣẹ́nu ayé wa?
Everybody say, "Grace teaches me."
Oore ọ̀fẹ́ ó ń kọ́ mi.
So say grace is a teacher.
Oore ọ̀fẹ́ jẹ́ olùkọ́.
So grace is not something I just come and say, "Lord, give me grace," and I just go out of His presence. Now, when you say you have received God's grace, God's grace primarily comes as instructions.
Oore ọ̀fẹ́ kì í ṣe nǹkan tá a kàn sọ fún Olúwa, "Olúwa, fún mi ní oore ọ̀fẹ́." Oore ọ̀fẹ́ jẹ́ olùkọ́.
Now, I wonder, and you will agree with me now that it could be quite considered as foolish for one in the light of this God's word to ask for God's grace for 3 hours, and afterward you didn't wait to hear God say anything to you. What are you saying?
Àyè pé yóò jẹ́ ìwà wèrè. Ènìyàn kan dúró fún wákàtí 3, bẹ̀rẹ̀ sí, "Olúwa, fún mi ní oore ọ̀fẹ́." Lẹ́yìn ìgbà náà kò dúró láti gbọ́ ohun tí oore ọ̀fẹ́ yóò sọ.
Church of God, can we repeat it again and say, "Grace teaches us"?
Oore ọ̀fẹ́ ń kọ́ wa, ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀.
Say, "Grace teaches us."
Oore ọ̀fẹ́ ń kọ́ wa.
What does it teach us?
Kí ló ń kọ́ wa?
That denying ungodliness.
Kí á sẹ́ àìwà bí Ọlọ́run.
Everybody say, grace is what teaching us
Oore ọ̀fẹ́ ni ó kọ́ wa
to deny ungodliness.
kí á sẹ́ àìwà bí Ọlọ́run.
Now, you can't deny ungodliness in any other way except by grace.
Kò sí Kò sí ọ̀nà mìíràn tí a fi lè sẹ́ àìwà bí Ọlọ́run bí kò ṣe nípa oore ọ̀fẹ́.
And how does that grace primarily come? It teaches you in your inward man.
Báwo ni oore ọ̀fẹ́ yìí yóò ṣe wá? Yóò wá bẹ̀rẹ̀ sí kọ́ ọkùnrin tinú ni.
Men who have not submitted themselves to be taught by God cannot have experience of the consequences of grace.
Ẹni tí ò bá yọ̀ǹda ara rẹ̀ láti gbọ́ ẹ̀kọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run kò lè rí àǹfààní oore ọ̀fẹ́ yìí gbà.
No. Men who have not submitted themselves
Ẹni tí ò bá yọ̀ǹda ara rẹ̀
to be taught by God
tí a kọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run
cannot he may have prayed for grace, cannot experience of what God wants. And immediately we confront any situation, we actually heap up a standard from ourselves. We are not actually hearing from God what God wants us to do. For how grace works is that grace helps you to conform in your actions towards God's will at a particular time.
Ọ̀pọ̀lọpọ̀ wa ti gbé gbèdéke lélẹ̀ bí a ó ti ṣe tàbí bí a ó ti hùwà. Nígbà tí a bá wá bá nǹkan kan pàdé, a kì í tọ̀ Ọlọ́run lọ pé, "Olúwa, báwo ló ṣe fẹ́ kí n ṣe yìí?" láti gba oore ọ̀fẹ́ láti kojú ìpèníjà yẹn.
The life of Adam, who was the design that God had in mind, was that real time That means all the time, the life of God was flowing through His Holy Spirit to His own spirit, so that any time Adam wanted to take decision, he had no problem because he was never at any point cut off from the life of God. So the decision was primarily going to be influenced by the life of God.
Ní ìgbà tí a dá Ádámù, ẹ̀mí Ọlọ́run ó wá sínú ẹ̀mí rẹ̀. A rí pé òun àti Ọlọ́run ní àjọṣepọ̀. Nígbàkigbà tó bá fẹ́ gbé èrò tàbí tó bá fẹ́ ṣe nǹkan kan, kò ní wàhálà nínú torí pé láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni ó ti ń gbà.
Children of God, I want to challenge us this morning.
Mo fẹ́ pè wá níjà ní àárọ̀ yìí.
You might have experienced a lot of teachings, a lot of encounter with the Lord that makes you to say, like Isaiah, that I am unworthy to walk with the Lord. What did the Bible say happened to Isaiah when the seraphim, one of the seraphim, touched his lips with the coal? The Bible says it touched him with the coal of fire. He said, and said, "Your sin and your guilt is taken away." And a man that was formerly saying that I am unworthy, I am woe unto me. Immediately heaven said, "Who shall we send?" And he said, "Lord, here I am, send me." When God deals with you with grace, you look at yourself previously as guilty and unworthy. But grace now makes you not in pride, but in the light of the mercies of God to say, "God, I am willing to walk with you. For now I have received the power to live the way you want me to live."
Oore ọ̀fẹ́ náà lè ṣiṣẹ́ nínú ayé wa gẹ́gẹ́ bí ó ti ṣe nínú ayé Àìsáyà. Ẹni tó rí ara rẹ̀ pé ègbé ni fóun, kò yẹ, ṣùgbọ́n nígbà tí oore ọ̀fẹ́ dé, ó ní, "Èmi nìyí, rán mi." Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, bóyá ó ti ń gbọ́ Ọlọ́run láti àárọ̀, ó wá sọ wípé ìwọ náà kò yẹ, ṣùgbọ́n ó wá sọ fún ọ ní pé tí oore ọ̀fẹ́ bá dé nísinsìnyí, ìwọ náà lè yọ̀ǹda ara rẹ fún Ọlọ́run pé èmi nìyí.
As we begin to pray this morning, I'm sure this my experience I want to share will bless more of the young ones in our midst because it's something that is quite the common experience of the young ones.
Àbí a ti múra láti gbàdúrà, ìrírí mi tí mo fẹ́ bá wa sọ yìí, mo mọ̀ pé yóò ran ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lọ́wọ́ ní láàárọ̀ yìí.
And I trust God to use this to bring life into us and to see that that supply of the grace of God is more than the demand of His righteousness.
Yóò sì ràn wá lọ́wọ́ láti rí i pé ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run tí a bá yọ̀ǹda fún wa ó better, ó sàn ju èyí tí a ó pọ̀ ju òdodo Ọlọ́run èyí tí a ń lépa lọ.
I was primarily born into a Christian home,
A bí mi sínú ìdílé Kìrìsìtẹ́nì.
raised up to fear the Lord.
A kọ́ mi bí a ti ń bẹ̀rù Ọlọ́run.
Never made to know any other way.
Wọn kọ́ mi ní ọ̀nà mìíràn bí kò ṣe ọ̀nà Ọlọ́run.
But of course, you quite agree with me that that does not automatically translate the child to a Christian.
A mọ̀ pé eléyìí kò sọ ọmọ di Kìrìsìtẹ́nì.
So grew up to have the fear of the Lord as a normal human being will have.
Ṣùgbọ́n mo dàgbà láti mọ ìbẹ̀rù Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọ.
And of course, I didn't have the opportunity of going too deep into the world before I consciously gave my life to Christ.
Mo rí i pé Ọlọ́run ò jẹ́ kí n rìn jìnnà púpọ̀ lọ́nà ayé kí n tó padà sí ọ̀dọ̀ Jésù.
But here is my experience, and I was wondering when I was chosen to speak on this, I said, "Lord, would you want me to use what I went through to share?" And the Lord permitted me because I find it very, very, I find it glad in my heart to always share it as the evidence of God's grace in my life.
Nígbà tí a pè mí pé kí n wá sọ̀rọ̀ lórí eléyìí, mo béèrè pé, "Olúwa, ṣé ó ràn mí lọ́wọ́ láti sọ ọ̀rọ̀ yìí?" Ó ní bẹ́ẹ̀ ni, ó sì fún mi ní oore ọ̀fẹ́ láti sọ ìrírí náà fún yín.
After consciously giving my life to Christ,
Nígbà tí mo ti wá dá Jésù Olúwa mọ̀,
growing up as a church boy who plays the piano in the choir, beat drums, and everybody loves around, always going around. Ah, Christian boy, the child of a Christian home and all that.
Àti mo sì dàgbà kó lẹ́nu ẹni tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ pé ó máa ń tẹ dùrù, ó máa ń lùlù, tí gbogbo èèyàn sì mọ̀ pé àwọn ọmọ dáadáa lélẹ́yìí tó ń ṣe dáadáa nínú akọrin.
Never knew, of course, it was not for anybody to know that actually, and this is a picture of an average Christian who has not been taught of the grace of God.
Èmi kò mọ̀.
Never knew that while I was discharging my duties for the Lord, all sincerely, I was struggling so much with sin.
Láì mọ̀ pé bí mo tiẹ̀ ti ń lùlù tí mo ń ṣiṣẹ́ fún Ọlọ́run yìí, èmi ń bá ẹ̀ṣẹ̀ jìjàkadì nínú ọkàn mi.
I already gave my life, baptized in the Holy Spirit.
Mo ti fi ayé mi fún Jésù, mo sì ti gba ẹ̀mí mímọ́.
But never knew how the grace of God could help me or how to connect to that grace daily to help me overcome sin.
Ṣùgbọ́n mi ò wá mọ̀ bí ó ṣe lè máa sopọ̀ mọ́ oore ọ̀fẹ́ yìí lójoojúmọ́ láti mú mi ṣẹ́gun ẹ̀ṣẹ̀.
I was locked up as a young boy who anybody in the church, in my family, never knew to be addicted to the common experience of the young ones called masturbation.
Ah, ohun tí ó ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀dọ́ ó ń bá èmi náà jagun tí ẹnikẹ́ni kò sì mọ̀ nínú ẹbí mi.
You can't suspect it.
Ó kò sí ẹni tó lè mọ̀.
I was fighting it alone.
Èmi nìkan ni ó ń bá jagun.
I will go on fasting and tell the Lord, "Lord, please, what? Why?" I will cry to the Lord. Sincerely, this thing will never happen again. And because I didn't understand how to practically connect with God's grace, and that's what I'm rounding up with. I kept falling like Brother Paul, sincerely wanting to do good, seeing myself doing opposite of what I wanted to do.
Mo bẹ̀rẹ̀ sí gbàwẹ̀, mo ń gbàdúrà, ṣùgbọ́n mi ò ṣẹ́gun nítorí pé mi ò mọ̀ bí mo ṣe lè mú oore ọ̀fẹ́ Ọlọ́run ìtí ó ràn mí lọ́wọ́ láti lè borí.
Went on for many years with nobody knowing, struggling with it, trusting God after every experience of it that no, it's not going to happen again because I believe God has delivered me.
Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún mo ń ja ìjà yìí. Kò sí ẹni tí ó mọ̀. Mo bẹ̀rẹ̀ sí bá jíjà kalẹ̀.
And God came out in different meetings when the Lord will say, "Is anybody in the midst that wants to be delivered from the particular set of sin? Come out every time." Yes, going back since each time expecting that I will never go back, but sincerely,
Ní gbogbo ìgbà tí mo ti ń bá ẹ̀ṣẹ̀ jíjàkadì tàbí tí wọ́n dẹ̀ ń sọ wípé ta ló fẹ́ kó bọ́ kó lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tí mo sì ń jáde, mi ò tí ì di òmìnira síbẹ̀.
When the grace of the Lord delivered me, this was my fear that God, so one could go to hell silently like this without anybody in the church really knowing. Because honestly, everybody, I ministered, I led youth groups, and power of God would move. After such experience, it was an off and on experience with God. But I knew that that was not the perfect will of God. That actually there is a grace to live a consistently holy life.
Lẹ́yìn ìgbà tí oore ọ̀fẹ́ Ọlọ́run tó gbà mí, mo wá rí pé èèyàn lè lọ sí ọ̀run àpáàdì pẹ̀lú àwọn ẹ̀ṣẹ̀ yìí. Lẹ́yìn bó tẹ̀ jẹ́ pé mo ń darí àwọn ọ̀dọ́, mo sì ṣiṣẹ́ ìránṣẹ́.
And how did this grace come?
Báwo ni oore ọ̀fẹ́ yìí ṣe wá?
I found out
Mo wá rí
that it was not in sincerity
mo rí pé kò sí nínú pé mo fẹ́ láti inú ọkàn mi
or striving of a man
Ọ̀ tàbí pé mo ń tiraka
to please God, but that I would wake up daily, daily,
láti wu Ọlọ́run. Ṣùgbọ́n lójoojúmọ́ mo gbọ́dọ̀ máa jí
having my first contact with the Lord and asking for a quality time. Lord, I cannot live my life to please you today. Let the grace of the Lord Jesus Christ fill my spirit. And I pray that consciously, quality time. And because the Bible says, by faith we have access into this grace. I trust the Lord after rising up from my knees that that day I would live for God. And each day it's been an experience of a life of God directing what I never thought I could ever be delivered from.
Mo ní láti máa jí ní òwúrọ̀ láti wá ojú Ọlọ́run fún ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ tí ó jẹ́ kí n lè máa gbé ìgbé ayé tí Ọlọ́run ń fẹ́ ní ojoojúmọ́.
I round up with this, that he who has not learnt to follow the Lord daily,
Ẹni tí ò bá kọ́ bí a ti ń tẹ̀lé Ọlọ́run lójoojúmọ́,
let him not think he will follow the Lord monthly.
ẹ má jẹ́ kó rò pé yóò lè máa bá Ọlọ́run rìn ní oṣooṣù.
And let him not think he will follow the Lord yearly.
Ẹ má jẹ́ kó rò pé yóò bá Ọlọ́run rìn ní ọdọọdún.
For no matter how an experience is much in a gathering like this, if you go back, the principle says you can't store up grace so much in this kind of meeting and say for the next 3 months I don't need to contact God again.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kì í ṣe ohun tí a lè fi pamọ́ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ká sọ pé èmi ò tún ní lọ bá Ọlọ́run mọ́.
He that must follow me must do what? Take up his cross, deny himself, and follow me when? Daily.
Ẹni tí yóò bá tẹ̀lé Jésù, ó gbọ́dọ̀ gbé àgbélébù rẹ̀ kó sí ara rẹ̀ kó sì máa tẹ̀lé lójoojúmọ́.
Let's rise up to our feet.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
I want you to sincerely,
Láti inú kẹ̀tẹ́kẹ̀tẹ́ ọkàn wa.
My little experience as a young boy growing up in the Lord has shown me that men can put up a religious coloration that makes you to think that they are going to be the first set of people to get to heaven. Why actually they are already in the depth of hell.
Ìrírí mi gẹ́gẹ́ bí ọmọdé nínú ìgbàgbọ́, ó fi yé mi pé ọ̀pọ̀lọpọ̀ ó lè jẹ́ gẹ́gẹ́ bí ẹlẹ́sìn tí ó sì máa sọ pé òun ni ó kọ́kọ́ dé ìjọba Ọlọ́run láì mọ̀ pé.
Can you ask the Lord this morning, "Lord, let me have a true revelation of your grace daily"?
Ẹ jẹ́ ká sọ fọlọ́run ní àárọ̀ Olúwa, jẹ́ kí ní ìfihàn oore ọ̀fẹ́ rẹ lójoojúmọ́.
Let me have a true revelation of your grace daily.
Ojúlówó ìfihàn oore ọ̀fẹ́ rẹ lójoojúmọ́. Jẹ́ kí n ní ìrírí rẹ̀.
Let me have a true encounter with your grace daily.
Jẹ́ kí n ní ìbápàdé pẹ̀lú oore ọ̀fẹ́ rẹ lójoojúmọ́.
Every religious coloration
Gbogbo ẹ̀sìn tí mo fi ń bojú,
I have put up in my own self
èyí tèmi gan ti gbé kalẹ̀ fún ara mi,
that I'm actually going to the hell.
tí ó sì mú rán mi lọ sí ọ̀run àpáàdì.
Not by your grace, by your grace, by the life of God in the spirit of a man
Ṣùgbọ́n Ọlọ́run, nípa oore ọ̀fẹ́ rẹ, nípa oore ọ̀fẹ́ rẹ, nípa ẹ̀mí Ọlọ́run tí ó wà nínú ènìyàn,
that makes him to do what he cannot ordinarily do.
tí ó jẹ́ kó lè ṣe ohun tí kò lè ṣe nípa agbára rẹ̀.
Lord, deliver me this morning.
Olúwa, tú mi sílẹ̀ ní àárọ̀ yìí.
Lord, deliver me this morning.
Olúwa, sọ mí dòmìnira ní àárọ̀ yìí.
I thought you were praying already.
Mo rò bí bẹ̀rẹ̀ sí gbàdúrà.
Lord, the Lord will deliver you from every form of hypocrisy, that you will bring your life before the Lord
Ọlọ́run yóò gbà ọ́ fún gbogbo àgàbàgebè. Tí a bá lè mú ayé wa wá sí ọ̀dọ̀ Ọlọ́run,
to contact His grace daily,
tí a bá lè máa sopọ̀ mọ́ oore ọ̀fẹ́ rẹ̀ lójoojúmọ́,
that the life of God, the life, not the knowledge of man, not the righteousness of man, not the standards of man, but that the life of Jesus every day, every moment will be what leads you.
pé ìyè ti Ọlọ́run, kì í ṣe ìmọ̀ ti ènìyàn, ṣùgbọ́n ìyè ti Ọlọ́run, kì í ṣe òdodo ti ènìyàn, kì í ṣe gbèdéke ti ènìyàn, ṣùgbọ́n ìyè Jésù lójoojúmọ́, nígbà gbogbo, yóò sì máa ràn wá lọ́wọ́.
Tí a bá tẹ̀lé ohun tí ìwé Róòmù orí keje yẹn wí,
You will really understand the frustration of a man who could not help himself.
Ẹ ó rí ìjákulẹ̀ ọkàn tí ènìyàn tí ò lè ran ara rẹ̀ lọ́wọ́ máa ń ní.
But you can see that grace is a game changer.
Ẹ ó rí wípé oore ọ̀fẹ́ tí a sọ nípa rẹ̀ yìí, ó jẹ́ ẹni tí ó máa ń ṣe àyípadà ńlá.
And I told you earlier on that if you have the yearning, the Lord will fill you this morning.
Tí mo sọ fún yín ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé tí a bá ní ìpòǹgbẹ pé Ọlọ́run yóò kún wa láàárọ̀ yìí,
Why don't you just open your mouth and say, "God, I need this grace"?
Kí ló kúkú dé tó wá ya ẹnu rẹ gbòòrò láti sọ pé, "Olúwa, mo nílò oore ọ̀fẹ́ yìí"?
Without this grace, sincerely, there is nothing good that can come out of your Christian life.
Láì sí oore ọ̀fẹ́ tí a sọ nípa rẹ̀ yìí, kò sí nǹkan kan tó dára tó lè jáde láti inú ìgbé ayé ìgbàgbọ́ rẹ wá.
I believe in my spirit this morning that this atmosphere is charged with the grace of God.
Èmi gbàgbọ́ nínú mi pé láàárọ̀ yìí oore ọ̀fẹ́ Ọlọ́run ó kún agbègbè yìí.
There is a move of God delivering grace into the life of people this morning.
Ìrìn Ọlọ́run, ìrìn oore ọ̀fẹ́ tó tú àwọn ènìyàn sílẹ̀ ó wà láàrin wa láàárọ̀ yìí.
And this moment must not pass without you tapping into that grace and receiving it consistently this morning.
Kò sì wá yẹ kí àkókò yìí kó kọjá lọ láì jẹ́ pé ìwọ gan o mú láti orísun oore ọ̀fẹ́ yìí tó sì bẹ̀rẹ̀ sí lò ó
Let God see that sincerity and that yearning and that thirsting this morning in you.
Ìpòǹgbẹ yìí nínú ọkàn rẹ.
In Jesus' name we are praying.
Ní orúkọ Jésù sì ni a gbàdúrà, àmín.
Let's open our eyes.
Ẹ jẹ́ á la ojú wa.
I don't know if you actually keyed into the spirit when the man of God was talking this morning.
Èmi ò mọ̀ bóyá ìwọ náà wà nínú ẹ̀mí nígbà tí ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ láàárọ̀ yìí.
I could feel something missing in my life that I'm trying to reconnect back to this morning.
Èmi gan mo kíyèsí pé nǹkan kan sọnù nínú ayé mi tí mo wá ń wò pé mo fẹ́ gbà padà láàárọ̀ yìí.
Sincerely, I have never heard the message of grace in this dimension. Decades of my life I've been here on earth.
Ní ọ̀pọ̀ ọdún tí mo ti ń gbọ́ nípa iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ lórí oore ọ̀fẹ́, èmi ò tí ì gbọ́ ní agbọn tí ìránṣẹ́ Ọlọ́run mú gbà láàárọ̀ yìí.
I want us to go back to God once again in prayer.
Mo fẹ́ ká tún padà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run nínú àdúrà wa.
Why don't you just talk to God?
Bá Ọlọ́run sọ̀rọ̀.
You know those things you are still struggling with.
Ìwọ náà mọ nǹkan tó ń bá ọkàn rẹ jagun.
Despite everything that happened yesterday, you knew that that thing you're still struggling with visited you and you fell for it yesterday.
Àpé pẹ̀lú ohun tó tún ṣẹlẹ̀ lánàá, pẹ̀lú ìrírí tá a ní lánàá nínú ìpéjọpọ̀, síbẹ̀ nǹkan tó ń bá jagun yìí ó tún tọ̀ ọ́ wá, ó tún ṣubú sínú ẹ̀.
And that tells you that you need the grace of God to reconnect you back to your Maker, whose life will actually make you consistently live to please Him.
Èyí wá ń jẹ́ kó di mímọ̀ fún ọ wípé o nílò oore ọ̀fẹ́ èyí tí ó so ọ́ pọ̀ mọ́ ẹlẹ́dàá rẹ Tí ó sì yọ̀ǹda oore ọ̀fẹ́ yìí fún ọ lọ́pọ̀lọpọ̀ tí ó yẹ kó o lè máa gbé ìgbé ayé tó wù nígbà gbogbo.
If you can kneel down, just kneel down and raise your hands to the Lord that, "Lord, I am thirsty this morning. Give me more of this grace."
Wọ́n jẹ́ pé òun kúnlẹ̀ ní kúnlẹ̀ kó sì na ọwọ́ rẹ méjèèjì sókè kó sọ pé, "Olúwa, mo mà nílò oore ọ̀fẹ́ yìí láàárọ̀, yọ̀ǹda ẹ̀."
Open your mouth and begin to ask for that grace once again.
Bẹ̀rẹ̀ sí ní máa béèrè fún oore ọ̀fẹ́ yìí lẹ́ẹ̀kan sí i.
It will do you no good that you are living an atmosphere that is so charged like this and you're still going back to your previous sins.
Kò ní ṣe àǹfààní kankan fún ọ pé kó o wà nírú ìpéjọpọ̀ báyìí tí ẹ̀mí mímọ́ ń rìn kó o tún wá padà lọ sínú àwọn ẹ̀ṣẹ̀ àtijọ́ rẹ.
I will not leave your presence empty. I will not go unchanged.
Èmi kò ní kúrò níwájú rẹ lọ́wọ́ òfo. Èmi ò ní lọ láì di ẹni tí a yí padà.
Holy Ghost, change me.
Ẹ̀mí mímọ́, yí mi padà.
Holy Ghost, change me. My life is brought before you, Lord.
Mo gbé ìgbé ayé mi wá síwájú rẹ, Olúwa.
My life is bound to the altar.
A gbé ayé mi wá síwájú pẹpẹ.
Work upon me.
Ṣiṣẹ́ lórí mi.
Change me.
Kó o sì yí mi padà.
Holy Spirit, help me this morning.
Ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́ láàárọ̀ yìí.
My life amounts to nothing except you help me.
Ìgbé ayé mi ò mà já mọ́ kankan láì jẹ́ kó bá ràn mí lọ́wọ́.
I don't want to leave this conference without this experience of what is called grace.
Èmi ò fẹ́ lọ kúrò nínú ìpàgọ́ yìí láì jẹ́ pé mo bá gba ẹ̀kún oore ọ̀fẹ́ yìí.
Just continue to ask from Him.
Máa béèrè lọ́wọ́ ẹ̀.
The water is available for you to drink.
Omi yìí mà wà fún ọ láti mu lákòókò yìí.
He has prepared His word. You are here to drink.
Òun ti ṣètò ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ fún ọ bí omi, ìwọ sì wá láti wá mu.
Or just drink to satisfaction.
Ìwọ mú kó o sì tẹ́ ara rẹ lọ́rùn.
You may not have an opportunity to hear the word of grace like this.
O lè má tún ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́ bí èyí o.
Let this one be one in a lifetime experience that has transformed your life and once and for all.
Ó lè jẹ́ ọ̀kan nínú ìgbé ayé rẹ tí ó sì yí ayé rẹ padà pátápátá.
In Jesus' name we are praying.
Orúkọ Jésù ni a gbàdúrà, àmín.
Let's give a sounding amen after this prayer. In Jesus' name.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
Gracious Father, we worship you this morning.
Bàbá olóore ọ̀fẹ́, a yìn ọ́ láàárọ̀ yìí.
We thank you because you are always never lacking provision to give to us.
A dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé kò sí ìgbà kankan tí ìwọ kì í ṣètò ìpèsè fún ayé wa.
Thank you, Father, for inviting us to come and drink for free.
A dúpẹ́ pé o tún ti pè wá láti wá mu lọ́fẹ̀ẹ́ láàárọ̀ yìí.
And thank you, Father, for enriching our life with this message of life.
A dúpẹ́ fún àwọn ẹ̀kún tó fi kún ayé wa nípa ọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí.
Father, in the name of Jesus,
Bàbá, ní orúkọ Jésù Kristi.
we pray, Lord, that as we have heard from your word, that grace will daily, per minute, per second, teach us how to consistently deny ungodliness in the name of Jesus.
À ń gbàdúrà, Olúwa, pé bí àwa ti gbọ́ láti inú ọ̀rọ̀ rẹ wá, pé oore ọ̀fẹ́ rẹ yóò máa kọ́ wa láti gbàdégbà ní ojoojúmọ́, láti ìṣẹ́jú dé ìṣẹ́jú àti wákàtí dé wákàtí láti sẹ́ àìwà bí Ọlọ́run. Àmín.
That even right from this camp, we will begin to see a transformation that is evident in the way we live our lives.
Pé láti inú ìpàgọ́ yìí lọ la ó ti máa rí àyípadà tó farahàn nínú ayé wa.
Thank you, everlasting Father,
Àmín. Dúpẹ́ lọ́wọ́ rẹ, Bàbá ayérayé,
and for your vessels that you have used this morning.
àti fún ìránṣẹ́ rẹ tó ti lò fún wa láàárọ̀ yìí.
Father, may his life be an embodiment of the grace of God that is profiting unto all good works.
A gbàdúrà pé ayé wọn yóò kún fún oore ọ̀fẹ́ èyí tí yóò sì máa jẹ́ èrè fún gbogbo ìran.
In Jesus' name we are praying.
Ní orúkọ.